A kí gbogbo ẹ̀yin ará ilé ní orúkọ Olúwa, a sì kí ń káàbọ̀ sí àkókò Orísun ojoojúmọ́. Mo gbàdúrà pé Ọlọ́run tí ń fúnni ní ìṣẹ́gun lónìí lọ́jọ́ ìṣẹ́gun yóò ṣẹ́gun fún wa. A fẹ́ rán wa létí wípé kí a má ṣe gbàgbé láti fi fọ́nrán ìránṣẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, nítorí pé ìbùkún tó wà nínú rẹ̀ kò ṣeé fẹnu sọ.
Àmín Jésù.
Bí a ṣe ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run àánú yóò ṣàánú fún wa.
Àmín.
Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa Ọlọ́run ìyanu, a dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ẹ̀yin lọ́ba tí ń tọ́jú wa. Bí a ti ń lọ sínú ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, Olúwa là wá lójú ẹ̀mí, fi òye ọ̀rọ̀ rẹ yé wa.
Àmín. Àmín.
Ohun tí àwọn ènìyàn ò rí nípa ìbùkún rẹ, Olúwa là wá lójú láti lè rí i.
Àmín.
A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ẹ ṣé Olúwa. Àmín.
Òní lọ́jọ́ ṣẹ́gun, ọjọ́ keje oṣù kẹta ọdún 2023. Àkórí ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbéyẹ̀wò lówùúrọ̀ yìí òun ni dídi Ọlọ́run mú nípa ọ̀rọ̀ rẹ̀. Dídi Ọlọ́run mú nípa ọ̀rọ̀ rẹ̀. Ibi kíkà ni a rí nínú ìwé Lẹ́fítíkù orí 25, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 19.
Ilẹ̀ náà yóò sì máa mú ìbísí rẹ̀ wá, ẹ ó sì máa jẹ àjẹyó, ẹ ó sì máa gbé inú rẹ̀ ní àìléwu. Bí ẹ̀yin bá sì wí pé, kí lè àwa ó wá máa jẹ lé ọdún keje, sáà wò ó, àwa kò gbọdọ̀ gbìn, bẹ́ẹ̀ ni àwa kò gbọdọ̀ kó ìrè wa. Nígbà náà ni èmi ó sì fi àṣẹ ìbùkún mi fún yín lé ọdún kẹfà, òun ó sì so èso jáde fún yín fún ọdún mẹ́ta. Ẹ̀yin ó sì gbìn lé ọdún kẹjọ, ẹ̀yin ó sì máa jẹ nínú èso láéláé títí di ọdún kẹsàn-án, títí èso rẹ̀ yóò fi dé, ní ẹ̀yin yóò máa jẹ ohun ìsìgbẹ̀. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Gẹ́gẹ́ bí a ṣe kà lánàá nínú ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run pàṣẹ fún àwọn ọmọ Ísírẹ́lì pé ìbáṣepọ̀ tó dánmọ́rán gbọ́dọ̀ wà láàárín àwọn tó lọ́rọ̀ àti àwọn aláìní. Ẹ̀rù wá ń bà àwọn ọmọ Ísírẹ́lì wípé nígbà tí Ọlọ́run sọ pé ọdún keje kí a má ṣe gbin nǹkan kan, kí a fi fún àwọn aláìní, kí ló máa ṣẹlẹ̀ lọ́dún keje, kí ló máa ṣẹlẹ̀ lọ́dún kẹjọ? Torí pé ó máa tó ọdún kan kó tó lè gbìn, kó tó lè kórè. Ọlọ́run wá fi tó wọn létí wípé ní ọdún kẹfà tí wọ́n bá fúrúgbìn yẹn, òun yóò fi ìbùkún sí, ìbùkún tó yẹ pé yóò jẹ́ pé ọdún mẹ́ta ni, ọdún kẹfà, ọdún keje àti ọdún kẹjọ. Ìtumọ̀ rẹ̀ ni wípé Ọlọ́run olùbùkún ni Ọlọ́run. Tí ó bá ti fúnyàn láṣẹ, kéèyàn tẹ̀lé àṣẹ yẹ, nítorí pé ìgbàgbọ́ nínú àṣẹ Ọlọ́run a máa mú ọ̀pọ̀ ìbùkún wá. Ṣùgbọ́n ẹni tó bá ṣàìgbọràn, tó bá ní à jẹ́ kí n dọ́gbọ́n sí i, irú ẹni bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àìní ló máa wà nínú ayé rẹ̀. So ara nínú Olúwa, ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run ló máa mú ọ̀pọ̀ ìbùkún wá sínú ayé ènìyàn. Tí Ọlọ́run bá sọ pé ẹ mú ọrẹ wá, ẹ mú ìdámẹ́wàá wá wá, a lè máa rò pé à owó tí ò tiẹ̀ tó mi, báwo ni mo ṣe fẹ́ yọ nínú rẹ̀? Ọlọ́run fi dán wa wò ni, ó sì fẹ́ bùkún wa lọ́pọ̀ yanturu. So tí a bá gbọ́ràn sí ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu, ó dájú pé ìbùkún rẹ̀ yóò pọ̀ nínú ayé wa. Ní àlùfáà, kí ni àfikún tí ẹ fẹ́ sọ nípa dídi ọ̀rọ̀ Ọlọ́run mú nípa ọ̀rọ̀ rẹ̀?
Tá a bá ń sọ nípa ká di Ọlọ́run mú nípa ọ̀rọ̀ Ọlọ́run, ó ń pè fún ìgbàgbọ́ ààyè nínú Kristi nípa ọ̀rọ̀ rẹ̀. Ẹ rí, ẹnikẹ́ni tó bá mọ ọ̀rọ̀ Ọlọ́run ni ó lè di Ọlọ́run mú nípa ọ̀rọ̀. Ó ní mo gbé ọ̀rọ̀ mi ga ju orúkọ mi lọ. Tí a bá ọ̀rọ̀ Ọlọ́run, ìlérí Ọlọ́run nínú ayé wa kò ní lọ lásán. Ó ní ọ̀rọ̀ mi kì yóò padà sọ́dọ̀ mi láì ṣe iṣẹ́ èyí tí mo rán. Bí èmi àti yín bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, tí a sinmi lé, tí a gbà á gbọ́, àwọn ìlérí yìí fún àwa àti fún irú ọmọ wa ni. Ọ̀pọ̀ èèyàn lónìí lóminú ń kọ tó bá gbọ́, tí Ọlọ́run bá sọ̀rọ̀, òmìnira kan pé bóun ni ó ṣe rí, bóun ni ó ṣe. Bíbélì ti sọ fún wa, ó ní ká má ṣe àníyàn nítorí ọ̀la, ọ̀la ó ṣe àníyàn ara rẹ̀, búburú òòjọ́ tó fún un. Èmi àti ẹ̀yin, Ọlọ́run wípé òun ó pàṣẹ ìbùkún sí ayé wa, sí ilẹ̀ wa. Bí Ọlọ́run bá ṣe eléyìí fún àwọn ọmọ Ísírẹ́lì, mélòó mélòó ni àwa tí òfin ní í ṣe fún wa? Kí ló ń là kọjá ará? Kí ni tó dé bá ọ lónìí? Di Ọlọ́run mú pẹ̀lú ìbéèrè bóyá òun ṣàìsàn ni. Ọlọ́run sọ pé èmi kì yóò kú ikú kan bí kò ṣe yíyè láti máa ròyìn ògo Ọlọ́run. Ohunkóhun tó o bá ń fẹ́, di Ọlọ́run mú pa ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀rí orin wa kan ó sọ pé gbẹ́kẹ̀lé Ọlọ́run Ṣáà máa ń ṣó, ṣáà máa ń ṣó, dílé rẹ̀ mú ṣinṣin, ṣáà máa ń ṣó. Ẹ jẹ́ ká gbẹ́kẹ̀ wa lé Ọlọ́run, ẹ jẹ́ ká sinmi lé ọ̀rọ̀ Ọlọ́run. Sọ pé ẹnikẹ́ni tó bá fi ẹlẹ́ran ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, ẹni ojú ó tì. Ṣùgbọ́n tá a bá fi Kristi ṣe ìgbẹ́kẹ̀lé wa, ojú ò ní tì wá. Bí a ṣe ń lọ lónìí, ẹ jẹ́ ká gbẹ́kẹ̀lé Ọlọ́run, ká sì di ìlérí Ọlọ́run mú nípa ọ̀rọ̀ rẹ̀ pé yóò dára fún wa lórúkọ Jésù.
Àmín. Ní àfikún, tí a bá wo àkókò COVID-19 tí ó dé bá orílẹ̀-èdè gbogbo àgbáyé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n rò pé òpin tiẹ̀ ti dé, pé àwọn èèyàn máa kú ni. Síbẹ̀ àwọn ẹlòmíì ní àkókò yẹ Ọlọ́run bùkún wọn. Owó tẹ́lòmíì ò rí tẹ́lẹ̀, Ọlọ́run pèsè fún ní àkókò ìyàn àti àkókò tó nira. Ní orílẹ̀-èdè Nàìjíríà lónìí, ogun kò sówó òun là ń là kọjá. Síbẹ̀ Ọlọ́run ti ṣe ìlérí fún àwọn tirẹ̀ wípé ọmọ kìnìún máa ṣaláìní, ebi a sì máa pa wọ́n.
pé àwọn ọmọ kìnìún
Ṣùgbọ́n àwa tá à ń wo ojú Olúwa, a kì yóò ṣaláìní ohun tí ó dára. So tí a bá fi ìgbàgbọ́ sínú ọ̀rọ̀ yẹ nípa ìgbọràn sí àṣẹ rẹ̀, ó dájú pé ìbùkún àgbà yanturu yóò jẹ́ ìpín wa.
Àmín.
Ọlọ́run ní ìbùkún tá ò lè fẹnu sọ ní ìkáwọ́ rẹ̀ fún àwọn tí ó gbàgbọ́ tí wọ́n sì gbọ́ràn, àwọn tí ó gbàgbọ́ tí wọ́n sì gbọ́ràn. Bí ó ṣe ń jáde lọ lówùúrọ̀ yìí, àti ẹ̀yin àti àwa, a nílò láti gba Ọlọ́run gbọ́ ká sì gbọ́ràn sí àṣẹ rẹ̀. Ó dẹ̀ dá mi lójú pé ìbùkún àgbà yanturu yóò jẹ́ ìpín wa. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run olùpèsè, a dúpẹ́ lọ́wọ́ rẹ, a yìn ọ́ lógo nítorí pé ẹ dára sí wa. Àti gbọ́ ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí. Bí a ṣe ń jáde lọ, orí ọ̀fẹ́ láti fi ìgbàgbọ́ sí ọ̀rọ̀ rẹ, àwọn ìlérí rẹ, orí ọ̀fẹ́ láti gba ọ̀rọ̀ náà gbọ́ àti láti gbọ́ràn sí i kí a bá lè di ẹni ìbùkún lónìí àti ní gbogbo ọjọ́ ayé wa, Olúwa fi fún wa.
Àmín.
A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́.
Ẹ ṣé Olúwa.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.